Kásì ọmọdé jòjò ètò ẹ̀.
Nígbà kan, from Monday to Monday ni.
Ọba ìkọlẹ̀ tí ń play ní àbí káàkiri?
Everywhere, ìlú òyìnbó nìkan ló kù. Àwọn ọmọ tí ò tiẹ̀ mọ orin kan tó wà, wọ́n ń lọ, wọ́n ń bọ̀. Bá àgbàlagbà Alhaji Sikiru Ayinde Barrister, Ọlọ́run fọ̀run kẹ́ wọn, oúnjẹ tó ń ṣe é lẹ̀.
Ètò dé o, ọ̀rọ̀ dé o, àdètú dé o, èdìdì dé o, ọ̀rọ̀ dé o.
Gbogbo gba 1970s 80 yẹn, ṣé rògbòdìyàn tí ń wà lágbolé fújì ń gbà yẹn?
Ah, kò sí rògbòdìyàn o. Rògbòdìyàn tó wà láyé ìgbà wéré, kájọ máa pàdé ní competition, kájọ fèsì ra wa, rògbòdìyàn ìgbà yẹn nìyẹn.
Fèsì ra wa pé à ń jẹ́ṣẹ́.
Afẹ́forin jágbà.
Pé ẹnìkan mi máa gbàwé olúborí.
bàbá fẹ́ gba kọ́ọ̀pù Kápá fẹ́ gba kọ́ọ̀pù. Mo gba kọ́ọ̀pù kan ní 1970, ní 1969 tí mo kọ́ jáde. Kọ́ọ̀pù gan fẹ́ ga jù mí lọ lórí ìdúró torí ọmọ ga ni mí láti kékeré.
Ẹ sọ bẹ́ẹ̀, àgùntàn aṣọ́nù.
Ìyá mi dẹ̀ èèyàn kúkúrú ni ìyá mi. Ìyá mi ni mo fi kúkúrú jọ.
Ó ti yé mi.
Bàbá mi ni mo fi kéèsì.
So lẹ́yìn ní 1976 yẹn, ìgbà wo ni record mi tún jáde?
Ah, 1970, lẹ́yìn 73, 76, lẹ́yìn 76, èmi náà wá dá eré tèmi lẹ̀.
Mm. Ẹ̀dùn náà, èyí tẹ́ kọ́kọ́ ṣe ń ṣeré tiyín?
Eré tèmi ni, àwọn ayílérù ni mo wà ní under wọn. Àwọn àgbàlagbà èyí tó bí èbí mi lọ́mọ wà nù wọn, àwọn náà ń gbérin fún mi.
Ṣé Ẹ̀dùn náà, ṣé ìgbà tẹ́ ẹ̀ ń sọ gbogbo 1969, 73 yẹn, ẹ̀yin kọ́ ni band leader? Wọ́n pè yín kẹ́ máa kọrin ní àbí?
Èmi ni wọ́n fi ṣe olórí ni mo jẹ́ band leader.
Ẹ̀yin kọ́ lẹ lẹ́gbẹ́?
Bẹ́ẹ̀ tí èmi kọ́ ni mo ní ẹgbẹ́ yẹn. Ẹni tó lẹ́gbẹ́ ni Táyé Ayílérù, Ọlọ́run bá mi foríjì wọn, Ọlọ́run bá mi foríjì wọn.
So àwọn àwọn òrùn kọrin àbí?
Lè kọrin.
Torí
Wọ́n máa sọ orin lọ́rọ̀ báyìí, èmi lèmi máa sọ di orin.
Fún ẹ̀yin. Orin now, torí tẹ́lòmíì bá fẹ́ máa kà ń sìn, ìgbà yẹn náà la lè sọ pé ti wà ń dìṣẹ́ orin, but ẹ̀yin kọ́ lẹ ní band ń gbà?
No, èmi kọ́ ni mo ní band. Ayílérù, Táyé Ayílérù band.
Àwọn ò lè kọrin àbí?
Wọ́n lè kọrin, wọ́n máa ń sọ̀rọ̀ ni, wọ́n máa bá sọ lọ́rọ̀, èmi á máa sọ dorin.
So ìgbà wọlé á dá tiyín lẹ̀ gangan?
Mo dá tèmi lẹ̀ ní 1976 yẹn gangan. Mo ṣe kúrò lọ, mo ti ṣe orin yẹn, mo ṣe orin yẹn tán, mo kàn wó pé ìgbà tí wéré ti ń lọ, mo kàn, èmi náà ṣá pé àwọn band boys jọ pé ẹ jẹ́ káwa náà ṣe practice, wéré ti ń lọ, ká yí gbogbo ẹ̀ padà bí Alhaji Sikiru Ayinde Barrister ṣe ti ń yí orin padà díẹ̀díẹ̀. So bẹ́ẹ̀ náà ṣe dá tèmi lẹ̀.
But ẹ̀dùn, à ń wọlé kójọ, ṣebí náà àwọn tí Ayílérù níyẹn náà lẹ ti mú?
No, mi lọ àwọn band yẹn, bàbá ní gbogbo àgbàlagbà ni wọn. Èmi náà kọ́ àwọn ọmọdé ẹgbẹ́ mi jọ nígbà yẹn.
So 1976 lẹ ní band tí ń báyìí?
Bẹ́ẹ̀ni.
50 years ago ni.
Bẹ́ẹ̀ni, ni mo dá eré tèmi sílẹ̀ lẹ́yìn títa jíwèrè.
Band tí- Ok, so lẹ́yìn ìgbà yẹn, record mi wò lẹ tún ṣe lẹ́yìn Muritàlá?
Bẹ́ẹ̀, mo tún ṣe èyí tí mo kọ́kọ́ lẹ́ẹ̀kan pé Olúwa má padà lẹ́yìn mi. So ìyẹn ni mo ṣe ní 1979.
Nine.
Ọdún yẹn náà ni mo lọ sí Hajj. Mo lọ ṣe Hajj 1970.
Tẹ sọ̀kò àsìtánì àbí?
Mo sọ kò fa ṣètà ni o, ó jápa.
Sójà?
Ah, ó jápa o.
So lẹ́yìn 1979 yẹn kọ́, ṣe tún ṣe record mi?
Ẹ ńlá kọ́lọ́run má jẹ́ ká rí ìṣòro mọ́. Mi ò, ìṣòro tí mo kàn ní ò kọjá pé ah, pẹ́ jù síra wọn.
Ẹ̀dùn, ṣe láti 1979 ẹ̀ wá ṣe record mi?
Lẹ́yìn 1979 yẹn, mo tún ṣe mí ní 2010. Ẹ rí bó ṣe pẹ́ tó, kò sóò nírànlọ́wọ́. Kọ́lọ́run túbọ̀ ràn mí lọ́wọ́ ni.
Àmín o.
Kọ́lọ́run túbọ̀ ṣàánú mi.
Èwo lẹ ṣe ní 2010 yẹn?
Èyí tí mo ṣe ní 2010 yẹn. Ẹni ogun dojúkọ ló mọ̀ báyé ṣe rí. Mo lẹ́ni ogun dojúkọ ló mọ̀ báyé ṣe rí o. Wàláì, ojú mi rí o, mo gbà páyé burú. Àlójú mi rí o, mo gbà páyé fẹ́lẹ́. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run ló gbèjà mi já o. Àlọ́pẹ́lọpẹ́ Ọlọ́run ló pọ̀ tá lẹ́nu mọ́. Ẹni Ọlọ́run fẹ́ o ló jàjà bọ́ lọ́wọ́ ogun ènìyàn. Òròyé Ọlọ́run fẹ́ mi, mo mọ̀ o. Mo fẹ́ mi yéye, mo tún repeat orin yẹn bẹ́ẹ̀. So, mo dúpẹ́ fọlọ́run. Bàbá yé ṣe rí bẹ́ẹ̀ ni o.
Ọkùnrin yẹn lọ bá lè hàn tẹ̀bà fọkàn nílé, iṣu tó bá dára lọ́bẹ̀ àbẹ̀ ló máa jẹ́. Àwọn èèyàn sọ pé káàsó kì í dáhùn kíní yẹn padà mọ́, ó sì wà ń bẹ̀. Èmi kàn máa ń wo season ni, toró ni yẹn ni mò ń try láti wò ó sìn, composition yẹn ni mò ń try ẹni bẹ́ẹ̀ tẹ́ kọ́kọ́ kan yẹn náà, mo sọ pé mo gbọ́n bì kan rí. Ẹ tún rin tẹ́kọ̀ ìkan sìn, ẹ jẹ́ n tún gbọ́.
Ẹni ogun dojú kọ ló mọ̀ báyé ṣe rí o. Wàláì, ẹni ogun dojú kọ ló mọ̀ báyé ṣe rí.
Ẹni tó gún dojúkọ ló mọ̀ báyé ṣe rí.
Wàbí lọ́rí, ojú mi rí o, mo gbà páyé burú.
Àlójú mi rí o, mo gbà pààyè fẹ́lẹ́. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run ló gbèjà mi já o. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run ló pọ̀tá lẹ́nu mọ́. Ẹni Ọlọ́run fẹ́ o ló jàjà bọ́ lọ́wọ́ ogun ènìyàn. Mo róye Ọlọ́run fẹ́ mi, mo mọ̀ o. Ó fẹ́ mi yéye.
Ó ń bọ̀ kó tó fẹ́ yéye. Ogun náà lọ falẹ̀, ó ṣe bá fọ́kọ nílé.
Bẹ́ẹ̀ni.
Àní tó bá dára lọ́bẹ̀, àlè ló máa jẹ́. Composition yẹn, ta ló fẹ̀yìn? Ṣé ilẹ̀ compose ẹ̀?
Èmi ni mo compose ẹ̀.
Fújì ńgbà tẹ́ bẹ̀rẹ̀, fújì ń sìn, kí lẹ rí sáàrin méjèèjì?
Ah, ìyàtọ̀ tó wà ń bẹ̀ pọ̀ o, bẹ̀tẹ̀ orúkọ ìkan náà ló ń jẹ́. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé tí mo rí nínú ìrírí fújì, àwọn ọmọ onífújì sí i, ọmọ dáadáa ló pọ̀ nù wọn. Ò jà wọn, ìjà wọn ò kọjá ìjà kájọ fi rówó ni, kájọ fi gòkè àgbà ni.
Ẹ̀yin ti tẹ́lẹ̀ ńkọ́?
Ah, ìjà ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ bóò lọ yàgò ní, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́ pé ẹ̀mí tiwa náà ṣì wà dí sí i. Oore ọ̀fẹ́ tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run.
Àwọn ní fújì sìn yóò jà?
Náà já, tẹ́ bá gbọ́ tó ń búra wọn kán lè fi rówó ni, kò sí jà ń bẹ̀.
Bọ̀tìgbà tí yẹn ńkọ́?
Ah, ẹ̀gbọ́n tí mo wí, bó bá o bù ú lẹ́sẹ̀ ọmọ aráàyè o, ènìyàn bí àparò lára aráyé ń fẹ́ o.
Sàláwà ló kọ yẹn.
Ẹ orin gidi ló kọ, orin gidi ni. Ó, ká ṣá máa dúpẹ́ fọlọ́run.
Now, ṣé ẹ ṣe ń lọ òde eré ṣá, bóyá wọ́n fẹ́ ṣe party nǹkan kan?
Mo ń lọ òde eré, ṣùgbọ́n mo ń fẹ́ kó tún máa pọ̀ sí bíi tìgbà kan.
Ṣó pọ̀ ńgbà kan ni?
Ah! Nígbà kan, ah, tí mo tiẹ̀ wà lọ́mọdé yẹn, títí di gbogbo ìgbà tí mo wà ń boys tí mo ṣe ń rí play lọ from Monday to Monday ni. Bàbá mi wá pè mí, "Ìlọrí, wá wá, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀." Wá pè mí wọnú ilé, ó yá lọ́sùn. Wọ́n tilẹ̀kùn pamọ́ mi torí ẹ̀jẹ̀ mi ti di kò sùn mọ́, mi ò róorun sùn, bí kì í ṣáà ti dé play kí n máa kọrin ni. Bàbá mi wá wò pé ọmọ yìí, mi ì fẹ́ kó kú mọ́ mi lójú. Àforin àforin ṣáà, wọ́n bá tilẹ̀kùn mọ́ mi pé kí n sùn, n bá máa fi lo bíi 3 or 4 hours máa róorun sùn.
Ẹ ti jí.
Bàbá mi á pe mánéjà.
Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó pé 20 ọdún tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ jáde láyé. Tó bá di ọjọ́ 1 nínú oṣù karùn-ún, Friday, May 1st, ni a fẹ́ ṣe ayẹyẹ 28th memorial anniversary fún Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó yá, gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ ti gbádùn Tọ́ba Ọ̀pálẹ̀yẹ nígbà yí ẹ̀, ẹ̀yin tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ti wúlò fún rí. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, àfèdèdára, olóhùn dídùn bí ọ̀gẹ̀dẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ẹ jẹ́ ká máa bọ̀ ní Continental Suite tó wà ní IBB Boulevard, Ìbàrà ní Abẹ́òkúta. Aago 10 òwúrọ̀ ní gbogbo ètò máa bẹ̀rẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, iṣẹ́ tó ṣe sílẹ̀ ó sì ń fọhùn títí dòní. Iléeṣẹ́ Kasnati Sugar pẹ̀lú ẹbí Tọ́ba Ọ̀pálẹ̀ ló ṣe àgbékalẹ̀. Yẹmí Ṣòǹdéjìgún Àkàlà, aláṣẹ Yes FM, ní chief host. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, 07068113821. Òpì bàbá ó hópa.
Ó yá, gbé list tẹ̀ fi ń gba eré wá, wọ́n á gbé fún wọn. Eré báyìí, ìgbà báyìí, eré báyìí, ìgbà báyìí. Bàmí á ní, ó yá, lọ dá padà kọ́mọ yìí, kẹ́mi ẹ̀ lè wà ó, kò ń sùn, eré ojoojúmọ́ ojoojúmọ́, ẹ lọ dá padà. Àwọn tán dẹ̀ pé wá, wọ́n máa bẹ̀bẹ̀, "Ẹ jọ̀ọ́, ẹ má dèrè wa padà, ẹ ti gbèrè mi." Bàbá mi á ní, mi gbà, ẹ jọ̀ọ́, kọ́mọ mi lè wà láyé ni, eré tó ń lọ ojoojúmọ́ yìí ó ti pọ̀ jù. Ṣùgbọ́n ní ìsìn kò dàbí ti
Ẹ̀dùn náà gbà yín, sẹ́yìn nìkan lẹ̀ ń kọ fújì, ṣé kò sí ní fújì míì ni?
Onífújì mi wà, ṣùgbọ́n Ọlọ́run gbógo fọlẹ̀ ni. Ọlọ́run gbógo fọlẹ̀ ni.
Ṣé níwọ̀nba Èkó lẹ ti ń play ní àbí káàkiri?
Mo dúpẹ́ fọ́lẹ̀. Everywhere. Ìlú òyìnbó nìkan ló kù. Mo ti play ní Nàìjíríà yìí, mo play ní Kano, mo play ní Kaduna, mo play ní Jos, mo play ní Maiduguri, mo play Yola, mo play ní Porto Novo, mo play ní Ga, kò síbi tí mi ti play.
Alhaji Wahabi Ìlọrí, ọ̀pọ̀lọpọ̀ ọlọmọlẹ tí máa ṣe kó mọ́ ẹ bẹ́ẹ̀ ṣe wà yìí o.
Àìmọye rẹpẹtẹ, àìmọye ọmọ tí mo, àwọn ọmọ mi. Mo pàdé ọmọ kan ní Ojúwòye ní Mushin, kátólé Mushin bus stop. Obìnrin ni, ó ti di màmá gan. Kọ́lọ́run bá mi foríjì bàbá ẹ̀, Ìyábọ̀ ló ń pè, bàbá oníyàbọ̀dé Láti Confidence Èṣùtayọ̀, Èṣùtayọ̀ náà ń pè bàbá ẹ̀, Láti Confidence. Èmi ò tẹ ẹ̀ mọ́mọ́ ìyẹn. Ọmọbìnrin ló bá kí mi, "Ẹ káàsán, Aláàjì." Mo ní, "À, ẹ káàsán mọ́." Mo fẹ́ dọ̀bálẹ̀ báyìí, ló ní, "À, ẹ má dọ̀bálẹ̀ fún mi, ẹ mọ̀ mí ní." Mo ní, "Mi ò mọ̀ ẹ́, mi ò mọ̀ yín ni mo ti wí." Ó ní, "Ẹ má lo ẹ fún mi, ẹ̀yin lẹ ṣe kó mọ́ mi jáde náà." Mo ní, "Ẹ mọ́ mi, èmi kẹ̀?" Ó lẹ́yìn lẹ kó mi jáde níjọ́ tí wọ́n bí mi tán ṣe kó mọ́ mi ní 8 days.
Ẹ̀yin lẹ ṣeré ń bẹ̀. Ah, mo ní kí lorúkọ daddy yín, bóyá ẹni tí màmá. Ó ní bàbá mi, ó ní wọ́n ti ṣaláìsí. Mo ní kí lorúkọ wọn? Ó ní Latifu, Lati Confidence Èṣùtáyọ̀. Ah! Mo ní yé, Ọlọ́run bá foríjì wọn, mi mọ́ wọn. Àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mo ti ṣeré kó mọ wọn tèmi gan ò mọ̀. Bóyá tó bá tún gbọ́ mi tí tó ti wà ókè inú wọn, tó bá yìí lè ràn mí lọ́wọ́, torí ìrànlọ́wọ́ ni mo wà, kọ́lọ́ ń gbé mi náà ga. Ìlú òyìnbó Amẹ́ríkà, ó wù mí kémi náà débẹ̀. Àwọn ọmọ tí ò tiẹ̀ mọ orin kan dé wa, wọ́n ń fi tọ́hún mọ orin kan tó wa, wọ́n ń lọ, wọ́n ń bọ̀. Kọ́lọ́ ń gbé mi náà ga o.
Àmín o.
Èmi ní wàá bí Ìlọrí o, ọmọ Fámúyíwá mi o, èmi ní Ìlọrí o, wàá bí Aláàjì Ìlọrí, ọmọ Fámúyíwá mi o, àgùntàṣọ lónìí Ìlọrí mi o, àgùntàṣọ lónìí Ìlọrí wàá bí o.
Ẹ má bínú o, kí ló dé táwọn oní orin máa ń parọ́, ní pàtàkì onífújì? Ìbéèrè àkọ́kọ́ tí mo kọ́ lẹ̀ nìyẹn. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin olórin máa ń parọ́ àbẹ́ ẹ̀ mọ̀?
Èmi ń parọ́ tèmi o.
Okay. So ká gbà pé àwọn onífújì ò kì í parọ́.
Ẹlòmíì lè máa parọ́, èmi ò kì í parọ́.
Ẹ dìde, ẹ jẹ́ káwọn èèyàn rí yín. Ẹ bá ń gbé wọn látòkè délẹ̀. Ẹ jókòó.
Okay, sir.
Ṣẹ́gun taṣọ́ lò báyìí.
Mo ga jẹ́ lómi lọ ló jẹ́ kí n kọrin yẹn jáde o. Aláàjì Ìlọrí o, Ìlọrí wàhábì.
Torí bẹ́ẹ̀ ṣe lágùn taṣọ́ lò yẹn, mo ti mọ̀ pé níbo lẹ gùn sí. Ẹ̀wọ̀n bẹ́ẹ̀ yẹn, onífújì wá fẹ́ gbowó lọ́wọ́ èèyàn, ẹni tí yẹn dúdú, ẹ léyìn funfun bíi kóró ìṣin.
Bẹ́ẹ̀ni.
Eyínjú rẹ̀ gandan bíi kóró ìṣin. Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ fújì? Torí àgbà onífújì ní nílẹ̀ yìí.
Bí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin, láti ìgbà tí mo wà ní kékeré ni mo ti ń kọrin. Ní láti 1969, mo wà lọ́mọdé ńgbà yẹn. Mo like kí n máa ṣá máa, mo lè máa lu agolo, máa máa kọrin ládùúgbò ní gbogbo street wa. Àwọn èèyàn wá bí lọ, wá bí, kí ló dé ìwọ ò mọ̀jú kó ṣá máa kọrin, kó máa lu kinní lọ? Àṣìṣe tọ́lọ́run yàn hàn mí, mo dẹ̀ wá dúpẹ́ fọ́lọ́run lẹ́nu.
Ládùúgbò wo lẹ ti bẹ̀rẹ̀? Àdúgbò wo nìyẹn?
Láti Damegoro Street. Bàbá mi gbalé sí nọ́mbà 25 Damegoro Street ní Mushin.
Ní Mushin. Àsìkò tẹ́ bẹ̀rẹ̀ orin yẹn, àwọn olórin míì wo ló tún wà tẹ́ ń gbúrò ẹ̀ Mushin? Àbẹ́yìn ló ní lórin àkọ́kọ́ tó kọ́ jáde Mushin?
Náà o, àwọn Alhaji Sikiru Ayinde Barrister, bàbá àgbàlagbà, Ọlọ́run foríjì wọn, Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Àwọn tó bá jí wéré kiri, wọ́n máa ń jí wéré wá sádùúgbò wa. Kò dẹ̀ sí ni tí bá ti gbọ́ lù kẹ́rẹ́ lóru, mo ti tají. Mo bá ti gbọ́, màá ti ṣílẹ̀kùn. Bàbá mi ẹni ń bó ló lọ. Orin tí nǹkan tí mò ń gbọ́ yẹn ló jẹ́ kí n jáde. So màá máa wò wọ́n, màá máa wò wọ́n pé ah, bọ́n ṣe ń kọrin, inú mi máa ń dùn sí i. Màá wò pé ah, èmi náà máa máa kọrin jàre. So mo fi ń kọrin gbà yẹn, èmi náà ó jẹ́ ayé ìgbà yẹn, ayé àjúwèrè ni. Èmi náà bá fi kọrin wéré, a máa kọrin, kò sórin tí mi ò ń kọ. Tí n bá ti sùn báyìí, bá wọn lálàá pé mo ń kọrin, bá dẹ̀ ti jí, màá máa tún kọ, màá máa lu kiri láti bẹ̀rẹ̀. Woman kan à ń pè ní Àǹtí Fàlì, wọ́n jù mí lọ. Àǹtí Fàlì wá, ó mọ ìkànnú àwọn ajíwèrè tó ń júwèrè wá lé wa. So wọ́n wá sọ fún máa nǹkan ní ọmọ kan máa ń kọrin lé wa, ọmọ kékeré mà ní ń kọrin gan o, ẹ wá wò bọ́n ṣe wá ń jọ yẹn nìyẹn. Wọ́n wá bá mi, ah, ǹgbọ́n wọ́n ní wọ́n ń kọrin. Mo ní bẹ́ẹ̀ ni sà. N bá bẹ̀rẹ̀ sí ní wọ́n tí ní kọrin o, mo ti bẹ̀rẹ̀ túkàsá, mo ti ń kọrin. Onílù fìlù sí, tẹ́ bá ti fìlù sí, a ó rà fẹ́ sọjọ́, ó di jẹ̀lẹ́ńkẹ́, àjẹ̀lẹ́ńkẹ́ là ó jò ó. Bàbá yẹn bá bú sẹ́rìn wọn lókè. Wọ́n ṣe wọ́n ṣáà kí mi, wọ́n fún mi lówó èèyàn fún mi, wọ́n fún mi tú kọ́bọ̀ 2 nígbà yẹn. Inú mi dùn gan. Tó bọ́ ṣáà ṣe tún padà wá nìyẹn, wọ́n wá bá bàbá mi pé ah, daddy, ẹ jọ̀ọ́, afẹ́kọ̀ọ́mọ yìí máa ju kó máa jáde wéré fún wa. Bàbá mi lé wọ́n dànù pé kí ni jẹ́ bẹ́ẹ̀, jáde wéré ń bo, ẹ kóra ikú wájú mi. Ah, wọ́n bẹ bàbá mi, bàbá mi ní kó kọrin. Lọ́rọ̀ kan ṣá, wọ́n ṣe lọ nìyẹn. Ìjọ́ tó tún máa wá padà wá, bàbá mi ti travel torí wọ́n bá rélùwé ṣiṣẹ́ ni, wọ́n ti bá rélùwé lọ, ẹnjìníà ni wọ́n nu rélùwé.
Bẹ́ẹ̀ mi ṣe tẹ̀lé wọn nìyẹn, bá lọ bá wọn, mo bá wọn lọ. A ṣe practice níjọ́ yẹn, ó bọ́ sínú àwẹ̀, a ṣe practice díẹ̀ níwọ̀nba. Bàbá èmi náà ṣáà bá wọn lọ ṣá, mo ṣe bẹ̀rẹ̀ sí ní kọrin nìyẹn. Mo ṣe dé lórin nìyẹn láti ọdún yẹn, 1969. Láti ìgbà yẹn ṣá, èmi náà dúpẹ́ fọlọ́run títí dàsìkò yìí, mo dúpẹ́ fọlọ́run.
1969.
Bẹ́ẹ̀.
Irú orin wo ni wéré náà? Ẹ fún wa lápẹẹrẹ wéré yẹn. Mo fẹ́ kí àwọn tó ń gbọ́ wa ń sìn kán mọ̀ yàtọ̀ láàrin wéré àti fújì.
Tí a bá débì kan pa wá, a fẹ́ wá kọrin fún wọn bẹ̀, táwa jí wọn lẹ̀ pé kán lè bẹ̀rẹ̀ àti máa dáná sàárì. A ní sàlámàlẹ́kùn onílé, sàlámàlẹ́kùn onílé, onílé mo sálámọ̀ o, sàlámàlẹ́kùn onílé. Baríkádé sálà ẹ̀kú ọdún, baríkádé sálà ẹ̀kú ọdún, baríkádé sálà ẹ̀kú ọdún o, baríkádé sálà ẹ̀kú ọdún, ọdún àwẹ̀ tó ṣojú ẹ̀mí wa, baríkádé sálà ẹ̀kú ọdún, ọdún àwẹ̀ tó ṣojú ẹ̀mí wa, baríkádé sálà ẹ̀kú ọdún. So a máa fi jí wọn lẹ̀ bẹ́ẹ̀ káàkiri. A bá kúrò ńbẹ̀, àtúnlọlé mi, àtúnkọ̀ mi, àtúnlọlé mi, àtúnkọ̀ mi. Àwọn èèyàn máa dìde, wọ́n á tètè máa dáná sàárì títí títí wọ́n yìí máa mú sàárì jẹ nìyẹn.
Èwo wá ní fújì?
Ọlọ́run ọba kó bá wa foríjì bàbá àgbàlagbà Alhaji Sikiru Ayinde Barrister, Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Oúnjẹ tó ń ṣe é lẹ̀ làwa onífújì ń jẹ, lèmi náà ń jẹ dásìkò yìí, torí látara Alhaji Sikiru Ayinde Barrister ní fújì ti wáyé. Kọ́lọ́run ọba kó bá wa foríjì wọn. Orin fújì là ń kọ́ ń sìn, wéré nígbà yẹn, ní ìgbà tí mo kọ́ kọrin ẹ̀ yẹn, orin fújì ló à ń
Ẹ fún wa lápẹẹrẹ orin fújì kan káwò sí wéré.
Orin fújì tèmi tí mo kọ ní 1979, tí mo fi kọ, tí mo fi ṣeré jáde, tí mo fi ṣe rẹ́kọ̀dù mi, orin Olúwa máa padà lẹ́yìn mi ò ọba rere, Olúwa ọba tó láyé, Olúwa máa padà lẹ́yìn mi ò ọba rere, ọba lè wí lè ṣe, jẹ́ kí n tẹ́gbẹ́ kí n tọ́ gbà, ọba lè wí lè ṣe o, jẹ́ kí n tẹ́gbẹ́ kí n tọ́ gbà o, Olúwa ọba tó láyé, Olúwa máa padà lẹ́yìn mi ò ọba rere. Ọ̀rẹ́ mi, bó lówó ẹjọ́ lójú ẹ̀ dáadáa mọ̀, bó bá lówó ẹjọ́ lójú ẹ̀ dáadáa mọ̀, bó bímọ ẹjọ́ o lójú ẹ̀ dáadáa mọ̀, bó bá bímọ ẹjọ́ lójú ẹ̀ dáadáa mọ̀ o, Olúwa ọba tó láyé, Olúwa máa padà lẹ́yìn mi ò ọba rere. Orin fújì tèmi kọ ní 1979.
Ṣé Ṣé rẹ́kọ̀dù àkọ́kọ́ yín nìyẹn?
No, rẹ́kọ̀d tí mo kọ́kọ́ ṣe nígbà ayé Ajúwéré ní 1973 ni mo ṣe. Ìgbà yẹn à ń jíwéré ni. Lẹ́yìn yẹn, mo tún wá ṣe míì tí mo fi kí Muritàlá ńgbà tí wọ́n pa President Muritàlá Ramat Muhammad.
1976 kọ́ nìyẹn?
1976 ni mo ṣe yẹn. So
Ṣé lè ẹ rántí díẹ̀ nu ti wéré tẹ ṣe 1976?
Gbogbo ẹ̀ ni mo rántí.
Àdúrà gbogbo ẹ̀dá nílé ayé ni kí ayé wọn tòrò, káwọn àgbà wa má fọ̀pá tanlẹ̀ níbùjẹ ẹrun. Gbogbo àdúrà yìí lélẹ́dùn wá kúkú ń gbọ́. Àmọ́ àwọn ẹ̀dá la kọ̀ tá ò gbé ìgbésẹ̀. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo mùtúmùwà, pàápàá àwọn tó ò fẹ́ ìgbé ayé ìnira fún àwọn àgbà wa gbogbo. Ilé ìtọ́jú tó péye fún àwọn arúgbó kan ti kalẹ̀ gbọ̀n sílùú Ẹ̀gbá. Mercy Health Care Home ló ń jẹ́. It's a home away from home. Ibi tí ìtọ́jú tó péye sodo sí fún àwọn arúgbó wa. Àwọn yàrá wọn jojú ní gbèsè, àyíká wọn sì rẹwà jọjọ. Ìpèsè oúnjẹ tó tọ́, tó yẹ, tó sì dára fún àwọn arúgbó. Kì í ṣe ibi táriwo ti lè ṣèdíwọ́ fún ìlera. Gbogbo àǹfààní tó yẹ àwọn arúgbó ló wà níbẹ̀. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó nílẹ̀ yìí àti lókè òkun ló ń ṣiṣẹ́ níbẹ̀. Ṣebí náà wò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Mercy Health Care Home wà ní Sotolamu Street, Olómore, nílùú Abẹ́òkúta. Ẹ̀lú wọn ní 08084771082. Mercy Health Care Home, ibùgbé tó rẹwà fún àwọn arúgbó wa. A ò ní rágó kẹ́yìn ayé wa o.
Ṣé ti 73? Èyí tí mo ṣe 973, àwọn elégbè mi ni mo fi bá wí. Mo ní àlọ́ mi àlọ́ o, kò máa sẹ́ni tó lè já mi. Àwọn elégbè mi ní Ìlọrí o, àrífín nìyẹn o, bójú àkátayọ̀ owó.
Kò tọ́ sẹ́nu adìyẹ. Mo ní ẹ̀yin elégbè mi ò, ohun tí mo fẹ́ bí sẹ́rí nínú náyín gẹ́gẹ́ nínú náyín, tábà yọ sísí níbẹ̀ o, ká tún ra yan tọrọ, ká sọ tọrọ sọmọdé. Àwọn elégbè mi ní Ìlọrí Abdulwahabi àti mọ bí tí òun lọ o, a sì mọ bí tí òun bọ̀ o. Àwa ò fẹ́ wá ọlọ́jọ́ wọ́n máa mú un lẹ́ẹ̀sí wa o. Tó bá fẹ́ ṣàfihàn, àní kò jẹ́ ká délé. Mo ní nínú ẹ̀yin elégbè mi o, àtẹ̀yìn onílù mi, tí ń bá yọwọ́ máa níjà o, Àyìndé Ajíbúráìmà, kí n tún yọwọ́ Rashidi o, ṣàyẹ̀yìn tó kú lẹ́yìn ṣalápò rẹ̀ lèmi mọ̀yìn sí. Wọ́n ní ta ni ṣalápò rẹ̀? Mo rò pé ó ti mú ganyan kí o tó máa kọrin bú wa. Tó bá lọ tẹ́kì táìmù wà láyé tí a bá mú ẹ, ìwọ àyà gbẹ̀jẹ̀ ọ̀wọ́ etí àgbàdùn lẹ́nu ẹ. Mo ní hà, kí ẹ má máa gbà mí lẹ́nu, kí ẹ má máa gbà mí lẹ́nu, gbogbo ẹ̀yin elégbè mi o, gbogbo ẹ̀yin onílù, kí ẹ má máa gbà mí lẹ́nu. Wọ́n ní a ó sì gbá ọ lẹ́nu o, a ó sì gbá ọ lẹ́nu. Ìlọrí èkúté ayé lè rú rondo, èkúté ayé lè rú, a ó sì gbá ọ lẹ́nu. Mo ní eré ló yẹ wá, ìjà ò yẹ wá o. Ọyẹ eré ló rẹ̀ wá, ìjà ò yẹ wá. Ayé má ṣe kẹrẹjẹgbẹ, ayé má ṣe jẹ́ kíjà ò ṣẹlẹ̀. Ó kẹ́kọ̀ọ́, ayé má ṣe jẹ́ kíjà ò ṣẹlẹ̀ o. Ìyẹn ni mo ṣe ní 1973.
Orin Barrister kan lẹ yí yẹn o.
Bàbá ló dá fújì lẹ̀.
Ẹ mọ́ mọ́ ẹ ti mọ́ rí yẹn. Amúdẹ̀ gbádùn iṣẹ́ yẹn o. Sọ yín àti elégbèlẹ́jọ ṣe.
Àjọ táwọn síra wa ni.
Ẹ kàn fi ṣẹ̀fẹ̀ ní o.
Àìfẹ́ ni.
Ìyẹn ní 1973.
Ẹ bẹ́ẹ̀.
Èwo ti 1976?
1976, Ọlọ́run foríjì olóògbé Murtala Ramat Muhammed, president nígbà yẹn. Mo kì í nígbà tó pa, mo wá rò pé orin wo ni mo lè, èmi àtàwọn ẹni tí a jọ ń ṣe iṣẹ́ orin gbà yẹn, bàbá yìí ní òkè. Mo ní iṣu paradà ó díyàn, àgbàdo paradà ó dẹ́kọ́, Múrítàlá paradà ó dèrò ọ̀run, májọkùn má máa jẹ́ kòló, máa kọ́lé onímọ̀ bọ́dọ̀run. Mùtúmù ṣègè níkú ń jẹ́, ikú apẹ́ ni à ń pè, ikú apẹ́ ni tí ń pè ní, ikú tó pa babaláwo bí ẹni tí kò dín fara rárá rí láyé, ikú náà ló pọ̀ ní ìṣègùn bí ẹni tí kò lè gbòógì. Múrítàlá bó dọ́run ṣọ̀run re, Nàìjíríà kú ìrọ̀jú. Múrítàlá fàyè lẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó gbọ̀run lọ, ó fi bàbá ẹ̀ sílẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó gbọ̀run lọ, ó ṣe bẹ́ẹ̀ ó gbọ̀run lọ, ó fi màmá ẹ̀ sílẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó gbọ̀run lọ, ó ṣe bẹ́ẹ̀ ó gbọ̀run lọ. Jẹ́nẹ́ra Ọbásanjọ́, ẹ máa ṣe é kú ìrọ́jú, káwa má rí irú èyí mọ́ o. Jẹ́nẹ́ra Ọbásanjọ́, ẹ máa ṣe é kú ìrọ́jú, káwa má rí irú èyí mọ́. Ògbómọ̀ṣọ́ ẹ kú ọ, Ògbómọ̀ṣọ́ ẹ kú ọ̀fọ̀, káwa má rí irú èyí mọ́. Múrítàlá tó jáde nílé tó ń lọ síbi iṣẹ́, tó jẹ́ pé kó padà wálé o. Nàìjíríà ẹ kú ọ̀fọ̀, káwa má rí irú èyí mọ́.
1976 ni. 1976 nìyẹn. Lẹ́yìn 2010 yẹn ń kọ́, 16 years ago, ṣe ti wá ṣe mí?
Ah, mo ti ṣe mí, ó ti ń bọ̀ lọ́nà báyìí báyìí.
Ó ṣe fẹ́ jáde.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ah, àbóhùn ni mo gbọ́ yẹn.
Òun ló gbọ́ lẹ́ẹ̀kan tí mo ra plane fún yín díẹ̀ yẹn.
Ó kọjá bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, wàláì.
Kí ni táìtù lẹ́yìn?
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Ọpẹ́ ni fọ́lọ́run.
Bẹ́ẹ̀.
Láti ẹnu
Èmi Alhaji Wahab mi Ìlọrí.
Ìjọ́ wo ló máa jáde?
On the 14 of this month, on the 14 March 2026.
2026. Ọpẹ́ ni fọ́lọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ẹni lẹ́ẹ̀kan yẹn tẹ́ ẹ kọrin pé ohun ojú mi rí o máa dáadáa.
Bẹ́ẹ̀ni.
Kí làwọn ojú yín rí nídìí iṣẹ́ yìí?
Ah, Ìrírí yẹn pọ̀, ó kọjá bẹ́ẹ̀. Àní ó kọjá bá mo ní ó kọjá bá òun. Ìrírí tí mo rí ó kọjá bá òun o, ó kọjá bá òun. Mo dúpẹ́ fọlọ́run bẹ́ẹ̀ mi ò bọ́ sí. Ah, alhamdulillahi kazira.
Ọpẹ́ ni fọ́lọ́run yìí náà. Ìgbà tí mò ń gbọ́ díẹ̀ ń bẹ̀, mo gbọ́ tẹ́ sọ́ńbẹ̀ pé mo dúpẹ́ pọ́n gbé mi wá tọrọ owó kìíní.
Bẹ́ẹ̀ni. Òrò ń fàyọ̀ àfọpẹ́ Ìlọrin mèrò ń fàyọ̀ àfọpẹ́, èmi òrò ń fàyọ̀ àfọpẹ́, mèrò ń fàyọ̀ àfọpẹ́, nítorí bá òkú wà láàyè iṣẹ́ òótọ́, bẹ́mi bá ṣì ń bẹ, ìrètí ń bẹ. Ajíwá bí ẹni tó ti kú ní tiẹ̀ gbé, bá òkú wa ó jẹ̀ràn jọ̀bọ̀jọ̀bọ̀. Ọ̀rẹ́ wa, má ṣe lérò wí pé kò lè dá, torí ìlànà Ọlọ́run ọba kì í ṣú.
Ọpẹ́ ni fọ́lọ́run.
Ọpẹ́ fọlọ́run o.
So March 14, ṣé wọ́n máa ríra nílé ìtajà ni àbí báwo?
Bẹ́ẹ̀ni. Ah, orí online ni.
Gbogbo streaming platform pátápátá.
Bẹ́ẹ̀ni sà. Orí online.
Àti di March 14, kẹ́ lọ sí gbogbo streaming platform Alhaji General Wahab Ìlọrí, iṣẹ́ wọn tuntun tán pè ní Ọpẹ́ ni fọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Ah.
Ọpẹ́ fọlọ́run.
Tracks mélòó ló ní?
Track mẹ́rin ni.
Mẹ́rin, ok. Wọ́n bá tiẹ̀ download ẹ̀, ṣebí fújì náà ni?
Bẹ́ẹ̀ni sà.
Ara ìrànlọ́wọ́ tẹ̀ lè ṣe fún wọn náà nìyẹn. Wọ́n lórí wọn máa jáde tó bá di March 14 nínú ọdún tá a wà yìí. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ download Alhaji General Wahab Ìlọrí, àbí?
Bẹ́ẹ̀ni sà.
Iṣẹ́ wọn tuntun tán pè ní Ọpẹ́ ni fún Ọlọ́run.
Ọpẹ́ ni
Ẹ sọ tẹlifóònù nọ́mbà yín fún gbogbo àwọn tó ń wò wá káàkiri àgbáyé.
Gbogbo ẹni tó bá fẹ́ pè mí fún iṣẹ́ orin mi, nọ́mbà mi ni 08028594328, náà ló parí ẹ̀.
Lẹ́ẹ̀kan sí i.
Lẹ́ẹ̀kan sí, 08028594328. 28 ló bẹ̀rẹ̀, 28 ló parí ẹ̀. Alhaji Wahab, General Alhaji Wahab Ìlọrí and his Golden Voice Destiny Fuji Sound Organization.
Ah ah.
Bẹ́ẹ̀ ni.
Ó pọ̀ o.
Ó rẹpẹtẹ.
Ẹ ṣé gan. Ẹ má gbàgbé, March 14 ni record wọn máa wà ní gbogbo streaming platform. Alhaji General Wahab Ìlọrí, iṣẹ́ wọn tuntun, gbogbo streaming platform, ẹ lọ download, ẹ lọ stream ẹ, tán pè ní Ọpẹ́ ni fún Ọlọ́run.
Ọlọ́run. Ọpẹ́ fún Ọlọ́run.
Ẹ ṣé gan, Alhaji.
Síbẹ̀ kò fi yín ṣeré, ẹ kú àdúró tí ó ẹ ṣe.
You deserve comfort, peace, and a place that feels like home, even away from home. We are GB Citadel Hotel and Suites. Here, every stay reminds you you are worth the best. We are located at Justice K. Onofeso Avenue, Olorunda, Obada Oko, accessible through Federal Housing Estate, Obada or Iyano Abule Meko. GB Citadel Hotel and Suites is a world of comfort, class, and confidence. From our beautifully furnished luxury suites to our executive rooms, the feeling is pleasing. Enjoy our swimming pool, taste our delicious intercontinental dishes, relax in a serene environment with 24 hours power supply and maximum security. We can pick you up in our luxurious car because your comfort matters. At GB Hotel and Suites, you don't just stay, you experience value for your money. Call us now on 0913 408 5504 or 0805 571 5423. GB Hotel and Suites. Get value for your money.